Face TV wòsùwòbí.
Àwọn méjèèjì àtọ̀yìnbá wọ́n ti jà sí bẹ́ láyé alálùmọ́lẹ̀. Ẹ̀yin orí ni àwọn méjèèjì àbá ti dé wà níbà. Àwọn méjèèjì wọ́n gbọ́gbọ́n sí ni àbá ti dé wà níbà. Bàbá ti yọ pípa kéèkú kúrò. Oyinda bàbá yọ pàwùdà kúrò àbá ti dé. Bísí bàbá yọ pàwùdà kúrò àgbà ti dé. Ẹ̀yin small boy sí ẹ̀làjú yìí dáadáa. Wọ́n ti dàgbà ó. Bísí bèbí. Mo ṣe bísí bèbí. Inú mi dùn ara mi yá bí mo ṣe rí ẹ o. Sì ti bí bísí bísí ó ti wà ti pẹ́ olólùfẹ́ mi ní bísí. Òyìnbá ẹ̀yin méjèèjì máa rí yín pẹ́ ẹ̀dẹ̀ máa rí mi pẹ́ lọ́lọ́lọ́wọ́ ọba. Láre dà àrẹ sábì yìí o. Mo kí wọ́n kí wọ́n ọba àbá jẹ́ ìṣẹ̀lẹ̀ àrẹ wájú. Àròsá lárẹ̀. Àròsá ọkọ̀ tèmi tọ́pẹ́. Tèmi tọ́pẹ́ mi àpẹ̀kẹ́ adé ńkọ́. Bàbá mi wò bàbá mi bá. Àròsá bàbá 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 làjọ kẹ́. Bísà. Alájà Sàmíà, Àṣàkẹ́ mi lóńdó, aláṣẹ bí Islam, Oṣòdì lọ́wọ́, àṣàbí mi rí sí, rí sí kọ́ọ̀tù, àṣàbí adé mo máa fi ẹ́ bí sí. Ọ̀túnba jíde jíde, jíde adé ẹ̀mí, ó ṣe kọ́ lẹ́jà ìdíje òsínmẹ́rẹ́. Alájí Wàsíù Àfọláyàn, Wàsáyọ̀ Films, ó ti wà tipẹ́tipẹ́. Alájí Rasaki Abdullahi, corporate picture ọ̀gá mi pẹ́ ṣe. Orí bàlá lẹ́yìn mẹ́mẹ́gbọ̀ orí bàlá láyé mọ́jọ́ sí. Alhaji Saidi Ìṣọ̀lá Ayédùn, Isola director, Isola Films. Dr. Toyin Usman Finance. Jama ìmọ̀ kí sílẹ̀ mi. Gbogbo wa mọ́ kí àlọ́ ní ìgbà mi o, mi ò lọ́lọ́dì ẹni kọ̀ọ̀kan o.
Orúkọ mi ni Erelu Ọlánìkẹ́ Abíọ́lá Pella. Yeah, gbogbo wa la mọ̀ pé a wá síbi ayẹyẹ ọjọ́bí sister wa, Dọ̀tun Emmanuel. So Àyàndọ̀tun, kí Ọlọ́run Elédùmarè kó bá wa lọ́ra ẹ̀mí wọn. Àǹtí Àyàndọ̀tun jẹ́ èèyàn kan tó yẹ pé tí gbogbo ṣàṣà ní Nàìjíríà yìí tó bá wà síbí báyìí, ó sì kéré nínú ibi tí bí àwọn náà ṣe ń ṣe sáwọn èèyàn, because nǹkan tí wọ́n bá ṣe òun ló máa gbà. Àǹtí Dọ̀tun jẹ́ nǹkan tó yẹ pé kò sí ni tẹ bá ní nǹkan tẹ bá ń ṣe, ó máa dúró tán, ó máa yẹ yín sí, ó máa dìde, ó máa ní ìmọ̀ bí tẹ fẹ́ ṣe nǹkan náà. She's always in support. So èèyàn tó jẹ́ pé ó dáa ni wọ́n. Kí Ọlọ́run kó túbọ̀ bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn, káwọn náà kan dàgbà, kan darúgbó. Àwa tá a dẹ̀ wá bá wọn ṣayẹyẹ náà, káwa náà ká dàgbà, ká darúgbó. She's a wonderful sister, like I said. So kọ́lọ́run kó túbọ̀ wà pẹ̀lú àwa náà. Thank you very much. Ẹ ṣé gan ni.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.